Sí ìròyìn lérèfé látorí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, àgọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ àwọn ọlọ́pàá tí ó wà nínú fọ́nrán kan tí ó gba orí ayélujára lópin ọ̀sẹ̀ tí a lò kọjá yìí, léyìí tí àwọn ọlọ́pàá ti ń gba owó ẹ̀yìn lọ́wọ́ àwọn awakọ̀ ní òpópónà. Agbẹnusọ àgọ́ ọlọ́pàá náà, Ẹni Henry Okoye, ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan lánàá òde òní. Àtẹ̀jáde yìí wáyé lẹ́yìn àtẹ̀jáde rẹ̀ lórí ọ̀rọ̀ náà tí ó ti wí pé gíwá ọlọ́pàá ti pàṣẹ ìwádìí lórí ọlọ́pàá inú fọ́nrán náà kí wọ́n sì fi jófin. Èyí ni ó ti dárúkọ àwọn ọlọ́pàá mẹ́rin gẹ́gẹ́ bí ẹni tí igbá ọ̀rọ̀ náà ṣí mọ́ lórí nínú àtẹ̀jáde rẹ̀. Ọ̀rọ̀ yìí ni ọ̀pọ̀lọpọ̀ ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára Vincent Martins tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Very Dark Man ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti kéde wípé ìlúmọ̀ọ́ká olórin Michael Collins tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Don Jazzy fi 100 mílíọ̀nù náírà ránṣẹ́ sí i fún àtìlẹ́yìn iléeṣẹ́ aládàáni tí ó gbé kalẹ̀ fún ìrànlọ́wọ́ àwọn aláìní láti pèsè ètò ẹ̀kọ́ tí ó péye àti àwọn ohun èlò amáyédẹrùn. Ìkéde yìí wáyé lẹ́yìn tí ó kọ̀wé sí ilé ìfowópamọ́ láti ṣe ìwádìí bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ nígbà tí kò kọ́kọ́ mọ ibi tí owó náà ti wá kí Don Jazzy tó kàn sí wípé òun ni ó fi owó náà ránṣẹ́ sí i. Èyí ni ọ̀pọ̀lọpọ̀ ti ń fi èròǹgbà wọn hàn sí bí ọ̀pọ̀ ti ń tako Very Dark Man wípé ó yẹ kí ó dá owó náà padà lẹ́yìn tí ó ti wípé òun kò ní ọ̀wọ̀ fún Don Jazzy látàrí wípé ó fi owó ránṣẹ́ sí Bobrisky lásìkò tí ó lọ sìngbà ní ọgbà ẹ̀wọ̀n ní bí oṣù mélòó kan sẹ́yìn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, lẹ́yìn tí ìròyìn owó tí ìlúmọ̀ọ́ká olórin Michael Collins tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Don Jazzy ṣe sí ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára Very Dark Man gbòde kan ní ìlúmọ̀ọ́ká oníròyìn Kẹ́mi Lawrence ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti béèrè fún àtìlẹ́yìn Don Jazzy nígbà tí ó wí pé kí ó ran òun lọ́wọ́ pẹ̀lú 100,000 dọ́là láti bẹ̀rẹ̀ ilé-iṣẹ́ ìròyìn òun padà lẹ́yìn odi nítorí orílẹ̀-èdè Nàìjíríà nílò ìròyìn lẹ́kùn-únrẹ́rẹ́ láì ní àfikún tàbí àyọkúrò. Ó tẹ̀síwájú wípé òun nílò owó yìí láti lè ṣe iṣẹ́ ìròyìn kún ojú òṣùwọ̀n tí ẹnikẹ́ni kò sì ní fi òfin de òun nítorí ọ̀pọ̀ iléeṣẹ́ oníròyìn lórílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ti àwọn àgbà nínú òṣèlú tí èyí sì lè mú kí ìròyìn wọn má kún ojú òṣùwọ̀n.
I want to appeal to Don Jazzy, Michael Collins, to send me $100,000. That might be 150 million, so I can return to journalism. One single donation and Nigeria will change. Yeah, Don Jazzy, I need that money. I don't want to raise money, raise money. Nobody donates. Nobody likes the truth. You see, if you give me that $100,000, all right, I will build a media center.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká ọkùnrin tí ó múra bí obìnrin Idris Okuneye tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Bobrisky ti fèsì sí ìpèlẹ́jọ́ agbẹjọ́rò àti ajìjàǹgbara Fẹ́mi Fálànà àti ọmọ rẹ̀ Fọlárìn Fálànà tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Falz láti mú ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára Vincent Martins tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Very Dark Man fún ìbanilórúkọjẹ́ nígbà tí ó ṣe àlàyé wípé òun kò fún Fẹ́mi Fálànà tàbí Falz lówó láti gba ìdáríjì ààrẹ lásìkò ọ̀rọ̀ ẹjọ́ rẹ̀. Èsì yìí wáyé lẹ́yìn tí Fẹ́mi Fálànà àti Falz wí pé kí ó lọ tọrọ àforíjì gbangba kí ó sì kó ọ̀rọ̀ rẹ̀ jẹ lórí ìbanilórúkọjẹ́ gẹ́gẹ́ bí àfihàn ohùn rẹ̀ tí Very Dark Man fi sí orí ayélujára léyìí tí ó ti wí pé ó bá Falz sọ̀rọ̀ lórí ìrànlọ́wọ́ bàbá rẹ̀ láti gba ìyọ̀ǹda léyìí tí ó ná ní mílíọ̀nù 10 náírà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìyàwó ìlúmọ̀ọ́ká òṣèré olóògbé John Okafor tí a mọ̀ sí Mr Ibu ni ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe ìrántí ọkọ rẹ̀ ní àná òde òní tí ó jẹ́ àyájọ́ ọjọ́ ìbí rẹ̀. Dídùn ní ìrántí olódodo ni ó fi ṣe nígbà tí ó kọ wípé èyí jẹ́ ọjọ́ ìbí àkọ́kọ́ rẹ̀ tí kò sí láyé láti ṣe àjọyọ̀ ọjọ́ ìbí náà nígbà tí ó ṣe ìrántí bí àyájọ́ ọjọ́ ìbí yìí ṣe ṣe pàtàkì tó ní ìgbà ayé rẹ̀. Aya olóògbé ṣe ìrántí yìí nígbà tí ó fi àwòrán ìdílé rẹ̀ sí orí ìtàkùn ayélujára. Ìrántí yìí ni ọ̀pọ̀lọpọ̀ ti ń fi èròǹgbà wọn hàn sí títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìròyìn ikú ìlúmọ̀ọ́ká òṣèré Ọ̀túnba Ayọ̀bámi Mudashiru Ọlábíyì tí a mọ̀ sí Bobo B ni ó gba orí ayélujára. Àkójọpọ̀ ìròyìn fi yé wa wípé Bobo B ṣe aláìsí ní ilé ìwòsàn kan ní ìlú Ìbàdàn lẹ́yìn àìsàn ráńpẹ́. Olóògbé náà tí ó jẹ́ gómìnà ìgbà kan rí fún ẹgbẹ́ òṣèré tíátà TAMPAN ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó sì jẹ́ akọ̀wé gbogboògbò títí tí ó fi pa ipò dà ní ikú rẹ̀ ti mú ìbànújẹ́ ọkàn bá iléeṣẹ́ eré tíátà.
Tíátà lágbo òṣèré Yorùbá. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká olórin Darlington Okoye tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Speed Darlington ni ó ti wí pé àìní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká tí ó dára fún ẹ̀rọ ayélujára ni ó fà á tí òun kò fi sí ní orí ayélujára láti bí ọjọ́ 3 yìí. Speed Darlington sọ eléyìí lẹ́yìn tí awuyewuye ti ń lọ lórí ayélujára wípé ara rẹ̀ ti rọ̀ lẹ́yìn tí ó dé láti àhámọ́ àwọn ọlọ́pàá tí ó wípé kò ṣẹ̀yìn ìlúmọ̀ọ́ká olórin Burna Boy. Ó ṣe àlàyé wípé ọlọ́pàá ti mú òun ní ìgbà 17 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìlú ọba, tí èyí sì jẹ́ ìgbà àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó tẹ̀síwájú wípé òun kò bẹ̀rù ohunkóhun lásìkò yìí nítorí òun ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti gbárùkù ti òun. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí.
I no dey post because I no get better phone. Police violate my civil right and my human right sef. They deny me opportunity to talk to my family, to my lawyer. Rule say na 2 days. Them hold me for 4 days without any opportunity to speak to my people. You understand me?
Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.